Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò, gbogbo ọmọ Yorùbá. Ọ̀dọ̀ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Ọmọ Yorùbá, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ni o. Yorùbá Nation òun ni ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, lọ́wọ́ yìí gbogbo ọmọ Yorùbá ti jáde tán, wọ́n ti wọ́ mọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́. Wọ́n ti wọ́ mọ́ bàbá Tinubu lọ́wọ́ báyìí. Gbogbo ọmọ Yorùbá ti jẹ́ kí bàbá Tinubu mọ̀ wípé wọ́n gbọ́dọ̀ fi olóyè Sunday Ìgbòho lẹ̀ ní kíákíá báyìí. Kí ni olóyè Sunday Ìgbòho, kí ló yìí ṣe ní ẹ̀yìn odi? Lẹ́yìn tí ó ní fídíò kan tí ó jà ràìnràìn, fídíò bàbá Tinubu nígbà tí bàbá Tinubu pariwo pé ọmọ Oòduà ní àwọn. Bàbá Tinubu pariwo pé ọmọ Oòduà ní àwọn. Bàbá Tinubu tún jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ wípé orílẹ̀-èdè Yorùbá ó lè dá dúró. Bàbá Tinubu nínú fídíò yẹn, bàbá Tinubu jáde tán nígbà tí wọ́n ti di ààrẹ orílẹ̀-èdè nìyẹn, tí àwọn náà ń jà fún ẹ̀tọ́ ọmọ ìlú. Ìgbà yẹn ni wọ́n sọ gbogbo ọ̀rọ̀ yìí wípé ọmọ Oòduà ni àwọn ń ṣe tọkàntọkàn. Wọ́n dẹ̀ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ wípé orílẹ̀-èdè Yorùbá ó tó ìjà rẹ̀ gbà. Bẹ́ẹ̀ ni bàbá Tinubu sọ gbogbo eléyìí, wọ́n ti sọ sẹ́yìn o pé orílẹ̀-èdè Yorùbá ó tó ara rẹ̀ gbà. Bàbá Tinubu tún jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ wípé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Kí la wá ń sọ? Ẹ̀yin ọmọ Yorùbá, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, orílẹ̀-èdè Yorùbá òun ni kókó. Gbogbo ọmọ Yorùbá, bí gbogbo ẹ ṣe ń lọ yìí, àsìkò ti tó kí gbogbo wa jáde tán, ká pariwo síta débi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wà. Ọmọ Yorùbá ní ààrẹ orílẹ̀-èdè báyìí. Opportunity ta ní rèé láti dá olóyè Sunday Igboho padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tiẹ̀ náà jáde, wọ́n sọ oríṣiríṣi. Wọ́n ní pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, pé kí bàbá Tinubu kí wọ́n gbìyànjú láti jẹ́ kí olóyè Sunday Igboho kan kúrò ní ẹ̀yìn odi tí wọ́n wà, kán padà wálé, kán dẹ̀ release gbogbo account wọn tí wọ́n ti freeze, nítorí pé olóyè Sunday Igboho wọn kì í ṣe ọ̀daràn. Olóyè Sunday Igboho wọn kì í ṣe ọ̀daràn. Bẹ́ẹ̀ ni, eléyìí ó wà very very important, nítorí pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ká má parọ́ tanra wa, ká má parọ́ tanra wa. Opportunity tí a ní òun ni pé ọmọ Yorùbá àwọn ni wọ́n wà ní orí àlééfà báyìí. A mọ̀ bóyá wọ́n máa jẹ́ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kan lo ọdún 8. Wọ́n bóyá wọ́n lo ọdún 8 o, wọ́n ò lo ọdún 8 o. Ìyẹn gan kọ́ tiẹ̀ ní kókó báyìí. Kókó inú ibẹ̀ ni wípé opportunity tí a ní, àbí ṣé ẹni tí ó máa wá lẹ́yìn ọdún 8 òun ló máa jẹ́ kí olóyè Sunday Igboho kí wọ́n wọlé padà sí Nàìjíríà, kí wọ́n wọlé padà sí ilẹ̀ bàbá wọn? No now, torí Ọlọ́run, àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Gbogbo àwọn ọmọ Yorùbá wọ́n ti dákẹ́ jù, àti ń dákẹ́ jù lórí ọ̀rọ̀ yìí. Rally ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ká fi opportunity náà ká mọ bá ṣe máa pera wa jọ, ká pe ààrẹ Bọ́lá Ahmed Tinubu kán jẹ́ ká mọ bó ṣe ń lọ. Àà, kí ló dẹ̀ dé? Wọ́n ní ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. A ti filẹ̀kẹ̀ sídìí ọmọ tiwa báyìí, ọmọ tiwa ti jẹ ààrẹ. Kí ló wá dé tó fi jẹ́ pé ọmọ Yorùbá tún ń jìyà? Àmọ́ tí ẹ wo àwọn comment kankan tí àwọn èèyàn gbé jáde tán ní nígbà tí Buhari gan wà ńbẹ̀, àwọn ọmọ Yorùbá wọn ò jìyà tó yìí.
Ṣé ó wá yẹ kó máa rí bẹ́ẹ̀? Káwọn èèyàn máa pariwo pé nígbà tí ọmọ Fúlàní wà ń bẹ̀, àwọn ọmọ Yorùbá wọn jìyà tó yìí. Kó má dàbíi pé a kàn á fẹ́ sọ òótọ́ ọ̀rọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́yin náà bá wò dáadáa, ìyà yìí pọ̀ o. Ìyà eléyìí pọ̀. Èèyàn kan sọ ní àìpẹ́ pé ńgbà tí Buhari wà ń bẹ̀, pé ìyà yẹn pọ̀ gan. Àwọn ní ọjà ni wọ́n ti ń argue. Ọ̀bọ ọmọ Ìgbò kan àti ìyá Yorùbá kan, wọ́n jọ ń argue. Mò ń gbọ́ argument wọn. Ìyá yẹn fẹ́ ra generator lọ́dọ̀ ọmọ Ìgbò. Bí ìyá ṣe pariwo pé generator yìí, pé kò wọ́n tó yìí náà, kò yẹ kó wọ́n tó yìí náà, ó ti wọ́n jù. Bí ọmọ Ìgbò sọ pé ẹ ṣebí ẹ̀yin lẹ pariwo pé ẹ̀yin ló kàn, ẹ wọ bẹ̀ tán, ẹ bà gbogbo ẹ̀ jẹ́. Ìyá Yorùbá pariwo pé láyéláyé, pé ẹ̀yin, pé àwọn Fúlàní àwọn ni wọ́n bàjẹ́ ká tó débẹ̀. Bí ọmọ Ìgbò ṣe sọ pé okay, àwọn ni wọ́n bàjẹ́ ká tó débẹ̀. Generator wo ni ìyá fẹ́ rà o? Ìyá lòun fẹ́ ra I Pass My Neighbor. Ok, bí ọmọ Ìgbò sọ, okay, now I Pass My Neighbor, nígbà tí Buhari wà ń bẹ̀, I Pass My Neighbor à ń rà ní 16,000, 25,000. Nígbà tí Goodluck wà ń bẹ̀, à ń ra I Pass My Neighbor ní 6,000 sí 9,000. Ṣé ṣùgbọ́n sìn nígbà tí ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ débẹ̀, generator sìn is now 150,000. Bí ìyá yẹ pariwo nìyẹn. Irọ́ o, 150,000 kẹ̀. Ọ́ ní ẹ̀hẹ́n, ó ti wá yé yín sìn pé nígbà tí Buhari wà ń bẹ̀, pé nígbà tí Buhari wà ń bẹ̀, ó rọrùn láti rà, ṣùgbọ́n sìn ó ti wá wọ́n kọjá bó ṣe lọ. Ẹ̀yin ọmọ Yorùbá, kò ń ṣe ibi tá à ń lọ gangan nìyẹn. Nǹkan tá à ń try àti sọ́nsìn ni wípé níwọ̀n tó fi jẹ́ wípé ọmọ Yorùbá òun ló wà ní ipò ààrẹ, nísìnyí la ní opportunity o láti gbé olóyè Sunday Igboho padà. Nísìnyí la ní opportunity láti gbé Tíantíá wọlé. Kò yẹ kó máa lọ báyìí. Bẹ́ẹ̀ ni, kò yẹ kí ó máa lọ báyìí, nítorí wípé gbogbo bí gbogbo ẹ ṣe ń lọ yìí, àfi kí Elédùmarè gbà wá, kí Elédùmarè kó ṣàánú wa ni. Àmọ́ nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́la báyìí. Láti ó ti ọdún 2 ti pé báyìí, kò sí kankan tó ṣẹlẹ̀. Wọ́n yìí ń jí àwọn èèyàn gbé. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá, nǹkan tí wọ́n rò pé tí tiwa bá wọlé o, tí èèyàn tiwa bá wọlé, gbogbo ìjínigbé tó ń jí àwọn èèyàn gbé, gbogbo ẹ̀ ó máa stop. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ẹ̀yin èèyàn wa, ó ń peléke sí ni o. Kò yẹ kó máa rí bẹ́ẹ̀ o. Gẹ́gẹ́ bí àwọn olórin yẹn ṣe kọ pé ṣé na like this we go dey dey. Rally ló ń lọ lọ́wọ́ báyìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jáde tán, ẹ jẹ́ kí ààrẹ Tinubu kí wọ́n mọ̀ pé opportunity la ní o, tí tó fi jẹ́ pé ọmọ Yorùbá ló wà ńbẹ̀. Ẹ yẹ kí olóyè Sunday Igboho kó kúrò lẹ́yìn odi. Àbí olóyè Sunday Igboho ń ṣọ̀daràn náà? Ẹ̀yin fúnra yín gan, ẹ jáde nígbà yẹn náà lọ́hùn tẹ́ ẹ̀ tí ì di ààrẹ orílẹ̀-èdè. Ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ wípé orílẹ̀-èdè Yorùbá, pé a lè dá dúró, a lè gbára wa. Gbogbo ẹ̀ náà lẹ sọ. Ẹ tún jẹ́ kí gbogbo àwọn ọmọ ìlú mọ̀ wípé ọmọ Yorùbá tòótọ́ ni yín, Oòduà pọ́nbélé òun ni yín. Ẹ̀ kí ló wá ń ṣẹlẹ̀? Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, torí Ọlọ́run, ẹ ṣàánú àwọn ọmọ Yorùbá. Ẹ jẹ́ kí olóyè Sunday Ìgbòho kí wọ́n padà sílé. Bẹ́ẹ̀ ni o, kí wọ́n padà sílé, nítorí pé opportunity òun ni a ní báyìí o. Àwa ni à ń ṣe ìjọba. Ẹ kí ló wá dé tí a fi ń jẹ ọmọ Yorùbá? Ẹ̀yin ọmọ Yorùbá, àní rí jù báyìí lọ lórí eléyìí. Bẹ́ẹ̀ ni o, a ó máa bẹ o, ọbẹ̀ níbẹ̀ ṣu, A ó máa bẹ o, ọ̀bẹ níbẹ̀ iṣu àtẹlẹsẹ̀ abẹ̀nà wò. Ẹni tó bá ní a má bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.